Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ̀ni, nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera, nígbà àìlera, ẹbí tó ń dúró tì ní. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ ló wọlé dé. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o.
Ẹbí aláyọ̀. Mo kí yín nílé lóko lódò lẹ́yìn odi jákèjádò ibi tẹ́ ti ń rí mi wò, jákèjádò ilẹ̀ adúláwọ̀ tẹ́ ti ń rí wa wò. Ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Mo tún ti gbé dé gẹ́gẹ́ bí mo ṣe máa ń dé. Ṣé wàá mọ̀ pé kò ń ṣe pé mi bá yín fi 30 ìṣẹ́jú nínú àsìkò yín ṣòfò, 30 ìṣẹ́jú tẹ́ gbádùn ni. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba tó mú kó ṣeé ṣe ká wá sórí ètò lónìí. Ọba ríro àlá yẹn náà ni mò ń ké sí, ọlọ́wọ́ gbọgbọrọ ṣẹ́rípọ̀ bá yẹn náà ni mò ń pè yẹn. Ọlábísí Ọ̀ṣunkúnlé mi ọmọ yín náà ni atukọ̀ ètò yín. Mo nílò ní gbogbo abala mi wọ́n tún pè ní lórí ètò torí pé kí náà ni ẹ kò kàn ní dáa kẹ́ ẹ wá wò pé ah, mo gbọ́dọ̀ wọ Ẹbí Aláyọ̀ kí n tó jáde o, kẹ́ ẹ wá tàn kẹ́ ẹ wá wò pé kí ló ń ṣe lónìí gan. Ṣe àwọn pé mi ò bá yín ṣe bẹ́ẹ̀ torí pé ẹ rí i pé 30 ìṣẹ́jú yìí mo lò dáadáa náà ni lórí ètò Ẹbí Aláyọ̀ ni. Ètò kó ètò kan tó kó ìyá, tó kó bàbá, tó kó ọmọ, tó kó àwọn bàbá wa, grandfather, grandmother, tó kó wọn papọ̀ náà ni mò ń perí. Mo nílò ní ibo ni mo tún ń lọ gan. Mo sọ pé lé àwọn òṣèré, àwọn gbajúmọ̀ ni mò ń lọ léléyìí. Ẹni tí gbogbo àwọn olólùfẹ́ wọn mọ̀ sí Àràlèyí, òǹkọrin ni wọ́n. Ṣùgbọ́n kò wá ṣe pé mo kàn ń lọ sílé wọn o. À ń tọpinpin pé ṣẹ́bi wọ́n wà láyọ̀ àtàlàáfíà. A tún wọ́n ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ àwọn tá a máa ń sọ yẹn gan tẹ́ máa wò pé ah, bó lẹ̀bi Aláyọ̀ ṣe gẹ́ẹ̀tì pé nǹkan yìí ń ṣẹlẹ̀. Nǹkan tá a fẹ́ sọ náà ni pé kí ló dé ẹ̀yin ọkùnrin adúláwọ̀, ẹ má yẹ ká tọ́ra wa. Kí ló dé tó fi jẹ́ pé ó ní wa lára? Kò ń ṣe nǹkan tá a rí pé ó rọrùn fún wa ní tilẹ̀ ń tọ́lọ́ ní tòótọ́, àfọwọ́ tá a bá ti yí padà ní pé ká máa sọ pé má bínú, táwọn olóyìnbó mọ̀ sí sorry, ká wá wò pé mi mo ṣẹ̀, kó ń ṣe ká máa lo gbáǹkó pé à mo ṣáà ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n pa sọ́ síta báyìí wípé má bínú, kí ló dé tó fi ní wa lára gan-an gẹ́gẹ́ bí ọkùnrin adúláwọ̀? Nǹkan tá a fẹ́ máa gbéyẹ̀wò lórí ètò yín, ètò wa Ẹbí Aláyọ̀ lónìí nìyẹn. Ẹ má lọ síbi kankan, ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀.
Mo kí ń káàbọ̀ sí abala tí mo ti ń gbàlejò lórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tètè lẹ́bí Aláyọ̀. Ẹbí tí mo gbé wá lónìí ní ẹbí Adéyẹmí tí ẹ̀yin olólùfẹ́ wọn mọ̀ sí Àràlèyí, òǹkọrin ni wọ́n. Mo sọ pé ìdí tá a fi ń lọ náà ni pé gbogbo àwọn òbí tó wò pé gbogbo àwọn táwọn ọmọ fi ń ṣe role model náà ló fẹ́ bá yé àwọn ọmọ yìí jẹ́ o. Ẹ wo bọ́n ṣe ń múra, ẹ wo ilé wọn, ẹ wo kinní kan, wá wò pé ká máa lọ sọ́dọ̀ wọn gan, kẹ́ ẹ lọ máa gbọ́ lẹ́nu wọn gangan. Dípò tá a kàn fi máa kà káàkiri ní gbogbo àwọn ẹ̀rọ ayélujára yẹn. Ẹ bá mi kí àwọn ará lé.
Ẹ kú déédéé ìwòyí o, gbogbo ẹ̀yin ará ilé. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di. Èmi olólùfẹ́ yín náà ni ọmọ yín Àràlèyí. Ẹ káàbọ̀ sórí ètò Ẹbí Aláyọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Adéyẹmí Adéwálé, òṣìṣẹ́ ìjọba ni mí.
Ẹ ṣe gan ló wọn fẹ́ ká kó àwọn papọ̀, àwọn òkọrin náà ń sọ fún wa yẹn. Ṣe é mọ̀ pé tá a bá ti lọ báyìí ní kó yẹ pé ìyàwó ló ń kọrin àbí ìyàwó ń ṣeré, òun náà ni. Ìgbéyàwó Ìlàró àti Èkìtì ni wọ́n ti ṣègbéyàwó ti lé ní ọdún 5. Ọlọ́run ti fi àwọn ọmọ alálùbáríkà ta ìgbéyàwó náà lọ́rẹ. Ṣùgbọ́n mo fẹ́ máa kọ́kọ́ béèrè gẹ́gẹ́ bí ìṣe wa, gbogbo ẹ̀yin tó rú lójú, gbogbo ẹ̀yin tẹ́ pé dẹ̀ǹsẹ̀ dẹ̀ǹsẹ̀ lẹ̀ ń gbọ́, ẹ tẹ́tí kẹ́ gbọ́ nìsín, mo ti ń bá yín béèrè o. Mo fẹ́ máa béèrè lọ́wọ́ Mrs. Adéyẹmí pé báwo lẹ ṣe pàdé, ibo lẹ ti pàdé, kí lẹ lè rántí pẹ̀lú pàdé yín gan, ẹ bá mi sọ fáwọn aráalé.
Ah, ẹ̀yin aráalé, ibi tí mo ti pàdé ọkọ mi, ibi tí ò tiẹ̀ téèyàn ò lérò pé èèyàn lè rí nǹkan tó serious ńbẹ̀ ni, ṣùgbọ́n tọ́lọ́run fa nǹkan tó serious ńbẹ̀ tó fà yọ fẹ́mi níbẹ̀. Orí social media tí à ń pè ní Facebook ni mo ti pàdé wọn. Nǹkan tó dẹ̀ jẹ́ ká close ńgbà yẹn ni pé ìjọ kan náà la jọ ń ṣe, so ó jẹ́ kí cordial relationship wà yẹn. A máa ń sọ̀rọ̀, wọ́n máa ń béèrè àlàáfíà mi, a ṣáà máa ń sọ̀rọ̀ ṣá. So òun ló jẹ́ kí cordial relationship wà láàárín wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé òun náà ló dóun lé ní ìbáyìí tó ti di pa ti ń lo ọdún 5 ní ẹnu ẹ̀.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi yẹn. Mr. Adéyẹmí, Báwo lẹ bá wá ṣe post picture ńgbà yẹn? Mo jẹ́rìí yẹn ti sáré lọ like ẹ̀ para para para, ẹ sáré máa comment. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe wá pàdé Facebook yẹn, ṣé kí n sọ pé Twitter lè ti ṣègbéyàwó àbí níbo? Báwo lẹ ṣe ṣe gan, kí lẹ́yìn lè rántí pẹ̀lú pàdé yín?
Nǹkan tí mo lè rántí gẹ́gẹ́ bí ó ti sọ ni pé lóòótọ́ àwọn èèyàn máa rò pé gbogbo nǹkan tí àwọn èèyàn ń ṣe ní social media, pé kò sí nǹkan tí ó lè mú nǹkan rere jáde ńbẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run kò sí nǹkan, ọba tó ń dára ni. So oríṣiríṣi àrà lọ́lọ́run máa ń dá. Nígbà míì ó lè jẹ́ kí Yorùbá máa ń sọ pé ìkòkò dúdú àbí ẹ̀kọ funfun ó máa ń jáde nínú ìkòkò dúdú. So nǹkan tí ènìyàn ò pè ní nǹkan, nígbà míì Ọlọ́run máa pè ní nǹkan. So kò ń ṣe Twitter láti ṣègbéyàwó, a pè ẹbí méjèèjì papọ̀ ni láti ṣe ìgbéyàwó.
Ẹ ṣé jàre. Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Mo lérò pé wọ́n ti nà ń bẹ fáwọn aráalé bẹ́ẹ̀ yẹn, ó ti yé wa dáadáa báyìí. Ẹ mo ní bẹ́ẹ̀ lẹ ṣe gbọ́ o. Ṣùgbọ́n mo fẹ́ máa bi wọ́n pé ìgbéyàwó Ìlàró àti Èkìtì, Mrs. Adéyẹmí, ẹ jẹ́ kí n tì í sẹ́yìn. Báwo ló ṣe jẹ́? Ṣàárẹ̀ ni tó takò nǹkan tí mò ń béèrè gan nìyẹn.
Kì í ṣe pé ààrẹ ni tó tako ìgbéyàwó Ìlaró àti Èkìtì, ṣùgbọ́n ìgbà tí mo gbọ́njú bá láyé wípé wọ́n máa ń sọ wípé àwọn Èkìtì wọn kì í fẹ́ àwọn Ẹ̀gbádò. Ṣùgbọ́n ìdí tó fi rí bẹ́ẹ̀ títí dèní eléni kò sẹ́ni tó sọ fún mi. Mi ì dẹ̀ gbọ́ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ gan tí wọn kì í fi ń fẹ́ra wọn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé èmi àrà lè yí o, mo fẹ́ Ẹ̀gbádò o. Ọkàn mi dẹ̀ balẹ̀ ń bẹ́ o. Mi ì dẹ̀ ní cause láti pe ẹbí kankan láti wá bá mi yanjú aáwọ̀ láàárín mi àti ọkọ mi. So ó já sí wípé kò sí ẹni tó tako ìgbéyàwó èmi àti ọkọ mi.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀, kò tí ẹni sídìí ni láéláé táyé ò fi parẹ́. Àwọn ti bá yín ṣe ládùú àbámọ̀dé ọ̀pọ̀lọ́ náà ti fòun tẹ̀lú bẹ́yẹn. Nǹkan tí a fẹ́ máa gbéyàwó lórí ètò lónìí, ẹ jẹ́ kí n tì sí Mr. Adéyẹmí báyìí pé kí ni ìdí tó fi nira fún ọkùnrin adúláwọ̀, pàápàá jùlọ ọkọ nínú ilé, láti máa sọ sorry? Níta ń sọ ní pàtó ni pé kí ló ń fa? Ṣé ego ni? Ṣé pride ni? Àbí wọ́n bímọ yín ni? Àbí kí ni ìṣòro yẹn gan?
Ṣé rí, ẹ̀yin náà ti sọ pé adúláwọ̀, nítorí pé àwọn bàbá tó bí wa, ó ní àwọn nǹkan kan tí à ń rí wọn tí wọ́n ń ṣe, tí nígbà yẹn kò sẹ́ni tó lè bí wọ́n gbà kí ló dé tẹ̀ ń ṣerú nǹkan báyìí. Nǹkan tẹ́ ẹ rí yẹn, tẹ́ rí gbogbo ọkùnrin ló ní ego lára, a ní pride, because a ti gbàgbọ́ pé àwa ni olórí ilé yẹn, nítorí because ọkùnrin òun làwa la sábà máa ń ṣàwọn kankan. So nígbà yẹn ó ti wà tó jẹ́ pé àwọn bàbá wa pàápàá àṣẹ náà máa ń pa, kò dẹ̀ sẹ́ni tó máa yí padà, bóyá ó dáa bóyá kò dáa o, kò sẹ́ni tó máa yí padà. So nǹkan tí àwa náà ti rí wọn tí wọ́n ń ṣe nígbà yẹn nìyẹn. Òun ló wá fà á tó jẹ́ pé ẹ mọ̀ pé tí ọmọdé bá ń dàgbà, kò sí bí ó ṣe máa ṣe, nǹkan tó bá rí àwọn òbí ẹ̀ tó bá ń ṣe, òun ló máa máa ṣe, because nǹkan yẹn ló rò pé ti òun ló dára, òun ló dẹ̀ tọ́. So nǹkan táwa náà ń ṣe nígbà yẹn nìyẹn. Ṣùgbọ́n nísìnyí, lóòótọ́ tí èèyàn bá wá ti ń dàgbà sí, oríṣiríṣi ẹ̀kọ́ ló máa tún máa bá pàdé, bóyá ní ilé ìwé o, or bóyá ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́, or kó jẹ́ pé ní ìlú ibòmíì tó rí pé, or tó jẹ́ pé ẹ̀sìn bóyá ó tún wá ń kọ́ wọn. Nísìnyí ó ti ń dára fún wa díẹ̀díẹ̀ láti lè máa sọ pé sorry.
Ara lè yí, mo rò pé ẹgbọ́n nǹkan tó kọ yín sọ. Ṣé àwọn tó sọ pé bóyá bímọ ni ṣọkùnrin tó wò sòsò tó lọ ra plasma, ṣé wọ́n lo plasma gbà yẹn? Nǹkan tí mò ń sọ ní pàtó ni pé a ṣe máa mú ohun tó wù wá nínú ọ̀làjú tá a máa fa àwọn kankan sílẹ̀. Kí lẹ̀yin rò pé ó jẹ́ ìṣòro ọkùnrin adúláwọ̀? Àbọ̀ àwọn obìnrin náà láti wọ́n débẹ̀ pé àti wá sọ má bínú wá jẹ́ nǹkan tó nira gan?
Ah, àwọn obìnrin kọ́ la tì wọ́n débẹ̀ o. An average man cannot say sorry. That is who they are, because wọ́n ti ríra wọn bí small God. And ẹni tó bá rí rẹ̀ bí small God, ó máa ń dàbí ọ̀rọ̀ ọba ni, á lóun bá lórí ohun gbogbo. Ṣùgbọ́n ṣe rí ẹni tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ tàbí tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ dénúdénú, á kọ́ bí wọ́n ṣe ń sọ sorry.
Nítorí pé fine, different backgrounds láti wá, different upbringing la dẹ̀ ní, ṣùgbọ́n ìyẹn ò sọ wípé kí ọkùnrin má kọ́ bọ́n ṣe ń sọ sorry. Tí òun gan bá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ nínú marriage yẹn, ó gbọ́dọ̀ máa sọ sorry kí ilé má máa gbóná, nítorí pé tẹ bá jà léni, tẹ jà lọ́la, tí kò sẹ́ni tó ń sọ sorry, tó bá yá, ilé máa di hell fọkùnrin. Tó bá wà lọ́fíìsì, á máa ronú pé ṣé lèyẹn náà mo dẹ̀ tún lọ ṣá? Ṣé obìnrin oníjọ̀gbọ̀n mi tún ní bá ń lé ṣá? Ah, ṣé bákan ni ó máa máa rò lọ síwájú, máa máa rò lọ sẹ́yìn. So mo fẹ́ rọ àwọn ọkùnrin wípé kán try, kán máa sọ sorry kí lè má bàa dàbí hell fún wọn.
Ẹ ṣé gan ara lè yí fún dáhùn tẹ fún wa yẹn. Mo lérò pé àwọn ọkùnrin à ń tẹ́tí adẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn, àmọ́ wò pé kíkí ló ń sọ, kíkí nìkan tó ń sọ tí ò já mọ́ nǹkan kan yìí. Ẹ má jẹ́, má yẹ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ máa bèrè lọ́wọ́ Mr. Adéyẹmí pé ewu wo lẹ rò pé wà ń bẹ̀, àbí ṣé kò sí ewu kankan bẹ́ẹ̀, àbí ṣé àṣegbé ni? Ẹ mọ̀ bóyá àwọn yín sọ pé bí ọba ni, tí ẹ bá ti ba lè yẹn, ẹ ti ba lórí everything. Ewu lẹ rò pé wà ń bẹ̀ fáwọn ọkùnrin tó yẹ pé wọ́n sì lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún ìgbéyàwó, ó sì ní wọn lára láti máa sọ sorry?
Ah, ewu tó wà ńbẹ̀ ó pọ̀ gidi gan. Nígbà yẹn gan, nígbà tí àwọn ayé àwọn bàbá wa, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ marriage kọ́ ni wọ́n ń rí ìgbẹ̀yìn ẹ̀. Ọ̀pọ̀ tó bá ti rí ìbẹ̀rẹ̀ ẹ̀, ó lè jẹ́ pé ilé ni ìyá ti máa, ilé wọn náà ti máa parí marriage yẹn. So ewu àkọ́kọ́ nìyẹn. Ìgbà tí ìyá àti bàbá ò bá jọ gbé pọ̀, báwo ni wọ́n ṣe fẹ́ tọ́jú ọmọ? And then àwọn ọmọ yẹn ló máa di society mú. Ṣé rí, àkọ́kọ́ affect ilé yẹn tí ọkọ ò bá lè ṣe sorry, then ó máa affect ìlú, because àwọn ọmọ tí à ń bí sìn, àwọn ló máa wá di society lọ́la, àwọn ló máa di olórí ìlú, àwọn ló máa represent wa ní gbogbo ibi tá a bá wà. So ewu tó wà ń bẹ̀ méjì ni: ilé àti ìlú.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ fún mi. Mo lérò pa ti rí bó ṣe pín ewu tó wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, jẹ́ ká rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́. Ẹ mọ̀ pé kò sí àkókò tó pọ̀ lórí ètò. Ẹ mo fẹ́ máa bèrè pẹ̀lú ìlàkọjá àwọn Miss Adéyẹmí, kí ni nǹkan tẹ ìlàkọjá tá a lè pè ní challenges, bóyá gbà tẹ ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó ni, àbí àwọn ọ̀nà wo lẹ ti ẹ̀ gbà láti borí wọn? A lè rẹ́yìn tó ń larú ẹ̀ kọjá lọ́wọ́ lé.
Ah, kò sí marriage tí ò ní challenges tiẹ̀ o, ṣùgbọ́n agbára láti lè borí náà ni ká máa tọrọ fún pé kọ́lọ́run fún wa ní agbára láti lè borí financial challenges, physical challenges, spiritual challenges. Gbogbo ẹ̀ la go through. Kò dẹ̀ sí nǹkan téèyàn go through láyé tó jẹ́ pé Ọlọ́run ò mọ̀ sí. Tọ́lọ́run bá dẹ̀ ti mọ̀ sí, kò sí ni èèyàn máa borí náà ni. So ká ṣáà máa gbàdúrà ni, because most marriages tó prosper lénìí, ẹlòmíì wá sí o ti lò 20 years, 30, 40, 50 years nínú marriage, àdúrà ló ń gbé gbogbo marriage yẹn dúró. Káwa obìnrin náà ká dẹ̀ ṣọ́wà wa, ká ṣọ́wà wa, ká má fọwọ́ ara wa ti àwọn ọkọ wa síta pẹ̀lú àwọn ìwà békebèke ọwọ́ wa.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ fún mi. Mo fẹ́ máa bèrè lọ́wọ́ Mr. Adéyẹmí pé ìgbéyàwó Èkìtì àti Ìlàró, kí lẹ là kọjá? Bá lè ṣe blend yàn yẹn, bá lè ṣe blend ẹ̀ papọ̀, àtàwọn nǹkan míì tẹ́ lè rántí, àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn?
Gẹ́gẹ́ bí ìyàwó mi ti sọ pé kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe láyé yìí tó bá ti kọ́kọ́ fi ti Ọlọ́run bẹ̀rẹ̀, nítorí pé òun ní ọba ìbẹ̀rẹ̀ àti òpin. So àwọn ewu tíyàn ti là kọjá nígbà míì, kó má sówó lọ́wọ́ wa, ká wò pé, ah, báwo la ṣe fẹ́ ṣe é? Ìgbà tí èèyàn bá dẹ̀ ti ní ìyàwó tó understand pé kò sí, ó lè má sí lọ́jọ́ kan, ṣùgbọ́n lọ́la, àti pé ìrètí wà, because ẹ rí láyè sìn, obìnrin gan kò ń ṣe owó nìkan náà máa ń fẹ́. Wọ́n fẹ́ nǹkan tí olóyìnbó ń pè ní security. Ẹ mọ̀ pé security yẹn, ìrètí tún wà ń bẹ̀ nìyẹn. So ìrètí ńgbà míì èèyàn máa fi borí tí ò bá sí, tí èèyàn bá ní financial constraint. Ìkejì ni pé spiritual constraint náà máa ń wà, or spiritual problem, because kò sí, Yorùbá náà máa ń sọ pé ẹni tí ó bá ní ògo, ó máa nógun. So and then ibi only place tí èèyàn ti lè borí ogun yẹn, òun ni kéèyàn máa gbàdúrà. So mo rò pé àdúrà yẹn ló túbọ̀ ràn wá lọ́wọ́ fúngbà díẹ̀ tí a ti lò láti lè borí àwọn nǹkan tí a ti bá pàdé nínú ìgbéyàwó yìí.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ ẹ fún mi. Mo fẹ́ máa bèrè lọ́wọ́ Mr. Adéyẹmí kí n tó máa lọ sórí ìbéèrè mi yòókù. Báwo lẹ ṣe handle fans àwọn ìyàwó yín, pàápàá jùlọ àwọn male fans?
A tí fi bẹ́ẹ̀ ní àwọn èèyàn tó fún wa ní ìdojúkọ, àti pé èmi máa ń rò pé Tí èèyàn bá ti tún understand èèyàn téèyàn fẹ́, tẹ́ni yẹn understand ẹni yẹn, á mọ̀ pé ẹ ò kò ń ṣe kéèyàn máa ṣe nǹkan tí ò dáa. And then ẹ mọ̀ pé trust máa wà ní marriage. Tí wọ́n bá ti trust ìyàwó ẹ̀ pé, "Ah, ìyàwó mi, nǹkan tó lè ṣe ni, nǹkan tí ò lè ṣe ni," èèyàn á ti mọ limit ẹni yẹn lè lọ. So mo ò tí ì rí ìdojúkọ kan tó fi bẹ́ẹ̀ burú. Mo dẹ̀ gbàdúrà pé mo ò ní rí lórúkọ Jésù.
Àmín àti àmín, mo bá yín ṣàmì àdúrà. Máa béèrè lọ́wọ́ Àràlẹ́yìn náà, ṣùgbọ́n mo fẹ́ kọ́kọ́ sọ nǹkan méjì tá a dúró fún lórí ètò Ẹbí Aláyọ̀: kẹ́bí wà láyọ̀ àtàlàáfíà, ká gbógun ti àrùn kò gbógun HIV and AIDS, àti pé ká máa fi ipá bá ọmọbìnrin kéékèèké lò pọ̀ àtàgbàlagbà gan. Nǹkan tí ò bá ti sí consent ń bẹ̀, rape náà ló já sí. Mo fẹ́ máa béèrè lọ́wọ́ Miss Àràlẹ́yìn pé kẹ́ bá wa bu ẹnu àtẹ́ lu bọ́n ṣe ń fi ipá bá ohun ọmọ kéékèèké lò pọ̀ tá a mọ̀ sí girl child rape láyé ìsìn.
Ah, ṣe rí girl child rape, ó jẹ́ nǹkan tí ó máa ń fún mi ní concern gan-an. Ó máa ń fún mi ní concern débi wípé mo máa ń wò wípé báwo ni àwọn obìnrin ṣe lè careless débi pé wàá fi ọmọbìnrin ẹ̀ kékeré sọ́dọ̀ neighbor ẹ̀ tó jẹ́ ọkùnrin. It's an act of carelessness because gbogbo wa la rí nǹkan tó ń lọ nílùú sìn, gbogbo wa la dẹ̀ rí pé news yẹn ń wá everyday pé nǹkan báyìí ṣẹlẹ̀ sáwọn ọmọdé obìnrin. So tábàṣì tí àwa òbí tá a jẹ́ obìnrin tí a bá tún lè sit up, ká máa mójú táwọn ọmọ wa, nítorí pé tá a bá mójú táwọn ọmọ wa, hey, Ọlọ́run má jẹ́ ká sunkún ọjọ́ iwájú lórí àwọn ọmọ yẹn. Lóòótọ́, wọ́n lè ṣe fún kó má ṣe nǹkan kan sì kẹgbẹ́ lọ sí hospital kẹṣe, ṣùgbọ́n ọjọ́ ọ̀la ẹ̀ ń kọ́? Báwo lẹ ṣe mọ̀ pé wọ́n ti bà ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́? Because kò normal kéèyàn máa rape ọmọ kékeré tó jóbìnrin, kò normal. Ó lè ní spiritual consequences. Tó bá dẹ̀ ti ní spiritual consequences, ó já sí wípé ọjọ́ ọ̀la ọmọ yẹn ti bàjẹ́ nìyẹn. So ẹ jẹ́ ká máa mójú táwọn ọmọ wa. No matter what, tó bá ń lọ sọ́jà, dín nǹkan ẹ dání. Tó bá ń lọ báǹkì, dín nǹkan ẹ dání. Don't leave your girl child, ìbàjẹ́ ní age, má filẹ̀ tí neighbor kankan. Má sọ pé ẹ bọ̀dá kinní kan mo mọ̀ rí ẹ, ó close mọ́ wa. Ẹni tó close mọ́ yín yẹn gangan gangan gangan, ó lè ṣe yín. So please don't let us, ẹ má jẹ́ ká take chances, because ó máa ń fi mi concern gan o. Mi mọ́ pa àwọn abiyamọ tó kù o, ó máa ń fi mi concern gan. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká try ká máa mójútó àwọn ọmọ wa, ká má máa fa àwọn ọmọ wa lẹ̀ tí just anybody. Kò sí ẹni téèyàn lè trust. You can't trust anybody when it comes to your girl child, please.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Mo lérò pé àwọn àyà nínú ilé àtúntì gbọ́ àwọn míì lọ́nà school ni àwọn ọmọ àjọ nítorí ọlọ́ látòrí ìmúra dé gbogbo ẹ̀ ní ẹjọ́, jẹ́ ká kíyèsára lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé abala tẹ́mi fẹ́ràn jù la fẹ́ lọ kán lù tá a mọ̀ sí abala ṣẹ́ mọ́ra yín pẹ̀lú ẹbí Àràlẹ̀ yìí ni ọkọ wọn ò ní bínú náà ni tẹ́yìn kan bá ti ń ṣe tíátà bí tó ń kọrin, bá ṣe máa fi pè lọ náà nìyẹn, ó ti máa mọ́ wọn lára by now. Ẹ̀yin tèmi, ẹ má lọ síbi kankan, bí Adéyẹmí ló ṣì wà lórí ètò.
Ẹbí aláyọ̀.
Mo kí n káàbọ̀ sí abala ṣẹ́ mọ́ra yín pẹ̀lú ẹbí Adéyẹmí tẹ́yìn olólùfẹ́ wọn mọ̀ sí Àràlẹ̀ yìí. Ìbéèrè àkọ́kọ́ mi, mo fẹ́ béèrè pé oúnjẹ wo lẹ rò pé ọkọ yín fẹ́ràn jù? Ẹ má mo gbádùrúwé yẹn fún ẹ, ṣọ́ra yín o, mo gbádùrúwé yẹn fún yẹn tó fẹ́ sọ síta.
Mo ní bóyá kí n gbé sókè ni.
Ẹ máa kọ sílẹ̀. Ẹ má gbé sókè, ẹ máa kọ sílẹ̀, ẹ máa kọ sílẹ̀ ni, ẹ má sọ síta. Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kejì ni pé colour wo lẹ̀yin fẹ́ràn jù? Tiyín ni òótọ́ kan yín rò pé ìyàwó mi like colour yìí. Ẹ ti ń kọ àwọn sọ òkè, ẹ má wọ̀ ní máa délé fún yín nìsín. Mo wá fẹ́ béèrè pé tẹ́ bá fẹ́ ṣe collaboration pẹ̀lú àwọn olórin, olórin wo lọkọ yín rò pé yín máa fẹ́ like láti bá kọrin? Olórin wo lẹ máa fẹ́ like láti bá kọrin? Eléyìí tó jẹ́ lẹ́kẹrin ni pé mo fẹ́ bi yín pé bí channel ṣe pọ̀ tó lórí móhùnmáwòrán yẹn, channel wo lẹ̀yin fẹ́ràn jù láti máa wò? Tọkọ yín mọ̀ pé àyàwó mi like channel yìí, ibi tẹ́ ti máa bá nìyẹn. Wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín pé yàtọ̀ sí pé gbàdúrà nínú ilé gẹ́gẹ́ bí ìdílé láàárọ̀, kí ni nǹkan tọkọ yín máa ń ṣe láàárọ̀ tán bá jí yàtọ̀ sí àdúrà? Ẹ má pàdúrà o. Ẹ̀yin aráalé, ẹ fẹ́ mọ̀ nǹkan tẹ́ bí ara lè yí gbà, ẹ má lọ síbi kankan, ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀.
Mo kí yín káàbọ̀ sí abala ṣẹ́ mọ́ra yín pẹ̀lú ẹbí Adéyẹmí náà ni àwọn náà sì wà lórí ètò bí tí mo ti ń béèrè béèrè gbàǹkangbì mi márùn-ún. Mr. Adéyẹmí, Ìbéèrè àkọ́kọ́, oúnjẹ wo lẹ fẹ́ràn jù?
Gẹ́gẹ́ bí tí ibi tí mo ti wá, oúnjẹ kan wà tá a máa ń jẹ ńbẹ̀ tá à ń pè ní túwó.
Ẹ mọ́ sọ nǹkan ìbílẹ̀ tí wá wọ́n bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ ti gbẹ ẹyọ kan ń bẹ̀, ẹ ti gbà, ẹ má sọ̀rọ̀ mọ́ sẹ́. Wọ́n bẹ̀rẹ̀ pé colour wo nìyàwó yín fẹ́ràn jù?
Ah, pink ló fẹ́ràn jù, èmi like blue.
Ẹ má sọ nǹkan, wọ́n kọ pink sí bíbá yìí. Ẹ̀yin ará ilé, ẹ má worry, èmi àti wọn ní lórí ètò. Ẹlẹ́ẹ̀kẹta, mo ní tí wọ́n bá fẹ́ ṣe, tíyàwó yín tó bá wù wọ́n láti bá yàn kan ṣe collaboration, ta lẹ rò pé wọ́n máa fẹ́ láti bá kọrin?
Ó ti máa ń sọ pé we have Mike Abru.
Báwo? Ẹ̀yin ará ilé, tún á sú èmi báyìí o. Wọ́n kọ Mike Abdul sí bíbá, ṣe é gbọ́? Ara lè yí ń wá yín o. Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kẹrin, mo ní channel wo nìyàwó yín fẹ́ràn jù láti máa wò?
Ó máa ń wo àwọn channels tó bá jẹ́ tó máa ń kọ gospel mẹ́. Music channel.
Ẹ ṣì mo rò pé àní mú wọn ni mo sọ fún yín gbàǹkan wọ́n kọ African Magic sí bíbá yìí, tá a bá tán wò nìyẹn o. Ọkọ wọn náà láìkí bí tó bá ti ń kọrin. Ẹ̀yin ará ilé, wọ́n ti gba mẹ́ta nínú ìbéèrè mẹ́rin. Eléyìí tó jẹ́ paríparí ẹ̀, mo ní tẹ́ bá gbàdúrà tán gẹ́gẹ́ bí ìdílé láàárọ̀, kí ni nǹkan mi tẹ́ tó máa ń kọ́ ṣe?
Màá bẹ̀rẹ̀ sí múra ibi iṣẹ́ mi.
Ìyàwó yín kọ Bíbélì kíkà tó yẹ pé mobile Bible ti wà, everything wà.
Ẹ sọ pé ẹ sọ pé tá a bá gbàdúrà tán.
Rárá, kò sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin ará ilé, Ẹbí àrà lèyí, wọ́n ti gba 3 over 5. Wọ́n ní nǹkan tí mò ń sọ lórí ètò òun ni pé kí ọkọ àti ìyàwó kó lè mọ́ra wọn dáadáa, ká lè sùn mọ́ra wọn pẹ́kípẹ́kí, torí kí náà ní kẹ́bí wá lè wà láyọ̀ àtàlàáfíà. Bá a ṣe dágbére lórí ètò, Mr. Adéyẹmí, kí ni ọ̀rọ̀ òwúrí tẹ́ fẹ́ sọ fún sweetheart yín lórí afẹ́fẹ́? Ayé ti wà báyìí.
Yeah. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi gan.
Ẹ má kọjú sí mi.
Nítorí pé, ok, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi gan. Nítorí pé aya tí ó bá dúró ti ọkọ, kò ń ṣe nígbà dídùn nìkan àti ìgbà ìṣòro, àti pé iṣẹ́ tó ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń rò pé àwọn obìnrin tó bá ti bóyá ó ń kọrin ni or bí irú iṣẹ́ tẹ̀yin ń ṣe yìí, wọ́n sọ pé wọn ò fẹ́, wọn ń bójú tọkọ, wọn ń bójú tó lé. So mo rí pé ní titi ẹ̀ kò ń ṣe bẹ́ẹ̀. Ó really, ó balance iṣẹ́ yẹn àti ilé tó dẹ̀ ṣe kókó because Yorùbá ló máa ń pòwe pé tí ọmọ téèyàn ò bá kọ́, because ìyàwó, àwọn ẹ̀yin ìyá wa lè máa ń tọ́jú ilé, torí tí ọkọ Yorùbá náà ló máa ń pé bàbá gbogbo ayé ni, tá a bá ti jáde láti jáde lọ, ṣùgbọ́n ìyàwó gangan ló máa tọ́jú ilé. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún ìtọ́jú, and then mo dẹ̀ tún dúpẹ́ pé fún Ọlọ́run tí ó jẹ́ ká pàdé ara wa lásìkò tá a pàdé ara wa.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Miss Adéyẹmí, the floor is yours. Kí lẹ fẹ́ sọ fọ́kọ yín?
Ṣé ẹ rí, ẹ jẹ́ kí mi kọ́kọ́ pé ìmọ̀ bẹ̀rẹ̀. My husband is a one in a million kind of husband.
Wàá ṣe rí. Nǹkan fẹ́ gbọ́ nìyẹn látàárọ̀ o.
Ọkọ mi, ó dúró tì mí pẹ̀lú pé mò ń kọrin, kò mind o, ó dúró tì mí. Tó bá ti di pé ibìkan fẹ́ kù díẹ̀ káàtó báyìí, á ti sáré bá mi díbẹ̀, á ti ṣe à. Ọkọ mi ni bàbá mi ni olùkọ́ mi ni counselor mi ni gbogbo nǹkan tí mo ní láyé mi ni. Lẹ́yìn Ọlọ́run, ọkọ mi ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún mi lọ́kọ tèmi, ó dẹ̀ tún fún mi lọ́mọ tèmi. Nǹkan tí mo fẹ́ sọ fọ́kọ mi nìyẹn.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Àwa wá gbà ládùúrà pé bí òkìkí yín ṣe máa máa tàn sí látìgbà táwa ti dẹ́sẹ̀ wọnú ilé yìí o, ayọ̀ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ojú rere àti gbogbo nǹkan rere tẹ́ bá lè rò wá ní kò ní dásẹ̀ nínú ẹbí Adéyẹmí. Ẹ̀yin tèmi, ẹ má lọ síbi kankan, ètò yín ṣe ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀.
Oh yeah. No, no, yeah. Hallelujah. Oh. Ẹ jẹ́ ká iyọ̀ ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo, ẹ fi ayọ̀ sí bàbá o. Kò máa rántí ẹ̀ṣẹ̀ wa, ó fọrẹ ọ̀fẹ́.
Mo tún kí yín káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń tan móhùnmáwòrán yín, Ẹbí Aláyọ̀ lè tètò lẹ́bí Aláyọ̀. Mo rò pé ti gbádùn kan tẹ́ bí èyí àrà lèyí tán bá wa sọ. Ẹ̀yin ọkùnrin tọ́rọ̀ yìí wá ṣẹ̀wò mọ́ lára ń kọ́. Ẹ má yẹ ká máa lo bone face, ká má máa lo gbáǹkó. Wípé kí ni mo ṣe, mo ṣe gbé náà nìyẹn, bàbá tó lọ́ máa, bàbá ta lá mú mi, wọ́n bùn mí, wọ́n ti fi mí fún ẹ. Ẹ kí lé tí màá máa sọ pé má bínú. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. A rí pé tí a bá wọ ọ̀pọ̀lọpọ̀ ìdílé tó ti túká láyé òde òní, ẹ má bínú yìí ó jọ́rọ̀ kan tó ṣe gbòógì tó yẹ pé ó lè tún ìjà gan kó tún parí. Tóbìnrin yẹn fẹ́ gbọ́ nìyẹn. Kí bàbá lágbájá sọ pé má bínú, àbí ẹ ṣẹ̀rí lẹ wá sọ pé má bínú. Ẹ gbọ́ obìnrin máa sọ pé ah, mi gbọ́ rí lẹ́nu wọn. Àfi kọ́kọ́ wò pé ẹ ó ti tó, ti tó, ti tán náà ní bá gbóúnjẹ mi o. Eléyìí ò ń ṣe nǹkan tó da, ìrẹ́jẹ ni. A lè wò pé kò sí nǹkan tó fọjọ́ orí ṣe ju pé fi ń rẹ́yàn jẹ lọ. Kò sí nǹkan fi bá lé ilé ṣe ju pé fi ń rẹ́yàn jẹ lọ. Eléyìí ò ṣe nǹkan tó da. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká máa ní ìkùnsínú. Ibi tá a bá ti lè sọ wípé má bínú báyìí, ìkùnsínú máa máa wà díẹ̀díẹ̀. Obìnrin yẹn ò ní sọ wípé àwọn ṣì ń dùn òun. Ẹ kàn rí pé ṣe nǹkan kékeré yóò bá blow mọ́ wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, jẹ́ kó mú àwọn ọkùnrin lára láti máa sọ pé ká má bínú. Mo lérò pé ẹ ní kó ọ̀rọ̀ mi dànù. Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin daddy wa, ẹ̀yin brothers mi, ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Eléyìí jẹ́ nǹkan tó ṣe pàtàkì. Mo ti dúpẹ́ pàtàkì lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Ṣé mọ̀ pé mi ò lè má dúpẹ́ torí pé tí ò bá ti sẹ́yìn kò sá wa rárá. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fi ìwé ṣọwọ́ ránṣẹ́ sí wa láti Kútọ́nù. Ẹ ó ti yẹ ká wá wá Kútọ́nù yìí lọ́jọ́ kan, ìfẹ́ tẹ́ fi hàn wá yìí ó ti pọ̀ jù. Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò láti Côte d'Ivoire, láti Abidjan, káàkiri ní Ghana náà. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Gbogbo àwọn topic tẹ́ sọ pé ká tún tún mú wá, ṣẹ̀rípa ti tún àwọn míì mú wá. Ẹ sọ pé ká tún bí àwọn míì tó tún lóye, ṣẹ̀rípa tó ti bí wọ́n tí ìrírí wọn pọ̀. Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wọn ńkọ́, nǹkan tẹ́ lè fìwé ṣọwọ́ ránṣẹ́ sí wa ló ń lọ lórí móhùnmáwòrán yẹn. Ṣé fẹ́ pè ní, ṣé fẹ́ lọ sí Facebook page wa ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó náà ńkọ́, àyè pọ̀ jàǹtìrẹrẹ fún yín lórí ètò. Mo ní gbogbo bó bá ṣe jẹ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Mo tún wá dúpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ tó gbé tẹ̀ jáde, Good News Communications and Consulting náà ni mò ń perí yẹn pẹ̀lú àpapọ̀ A Plus Communications. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń fàdúrà ràn wá lọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹbí Ọlọ́wà pàápàá jùlọ, mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ wọn. Ẹ jẹ́ kémi náà máa fi lè ṣe lọ kí n lọ fàdàgbà ètò ìrọ̀sẹ̀ ẹbí aláyọ̀ mi. Ọ̀rọ̀ bí bàbá ẹ̀ kò ní tán nínú ilé yín, ọ̀rọ̀ bí bàbá ẹ̀ kò ní tán nínú ilé tèmi náà. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ní mi ò ní yórúkọ yẹn padà, láṣẹ Ọlọ́run mo fi ń sọ̀rọ̀. Mo ló tún dìgbà kan náà kọ́, ó dàbọ̀.
Ẹbí aláyọ̀. Ẹbí aláyọ̀.
Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ̀ni. Nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera, nígbà àìlera, ẹbí tó ń dúró tì ní. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ ló wọlé dé. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o.
Ẹbí